Pè lódìdí ẹni, odidi ẹni.
Odidi ẹni.
Tàbí.
Ọmọ mi rí bá sọ̀rọ̀.
Ǹjẹ́ mọ àwọn tí ọmọ yín dìjọ ń rìn?
Ó mọ̀ bóyá lè boyfriend ẹ̀ ló lọ stay sí.
Kò ní boyfriend.
Ta ló gbé Avalon?
Avalon.
Hey, the car.
Lámi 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 dùn lámi alájẹ.
Ọkàn rẹ̀ nìkan lèmi fẹ́ lò, ẹ̀jẹ̀ rẹ̀ sì tutù, nǹkan tó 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 ni o.
Títà àbá burst, kì í ṣe inú búùtù lẹ́sọ̀ àwa ni wọ́n lè láwọn fẹ́ sí búùtù.
Inú boot náà ni extra tire máa ń wà, wọ́n á ṣí, wọ́n á lè gbé, wọ́n á gbé extra tire jáde.
Stop this! Stop this! Ọmọbìnrin ìgbà yìí mi jẹ́.
Wọ́n á ṣá, wọ́n á pín, àwa iná lọ kó wa fún.
Ẹ kú jókòó.
Your daughter. Mommy!
Ìwé gbà mí là.
Ara sá ń fún mi, àwọn irúnmọlẹ̀ sá ń bá mi sọ̀rọ̀ pé ọmọ òun kì í sọmọ gidi.
Àti irúnmọlẹ̀ wá sọ fún ilé tẹ̀yìn òṣèwà dá irúnmọlẹ̀ lóhùn.
Sàlámọ́tù onírẹsì.